Ṣé ṣàlàyé fún ọlọ́pàá ni?
Ẹ wọ́n ní àwọn ti sọ.
Ọlọ́pàá ni mí.
Bẹ́ẹ̀ ni, ọlọ́pàá.
Ọlọ́pàá gọ́gọ́ gọ́gọ́ ni mí.
Ọ̀rá ẹ̀sà.
Mo lè yìnbọn, ọmọ iṣẹ́ ọlọ́pàá dáadáa.
I am the son of Chief Fola Rogba Martins. You don't know me.
Torí ẹ̀ Ṣé tó mo fẹ́ jẹ́ shut up?
But I have money. Take money. More.
Ọlámilékan, shut up.
Where is my dad?
Oh, your dad? At this time, look at the time you just come in. O wá ń béèrè daddy ẹ̀ lọ́wọ́ ti tèmi. When I called you, did you answer? Tó bá ti kú, you will come here and ask me for your dad?
Ilẹ̀ ò kì í sú lọ́dọ̀ Ọlọ́run. Ọlọ́run á fún ẹ lọ́mọ mi.
Ah.
Because you are almost a waste. Almost.
Can you be my wife?
Èmi gangan. Of course, yes. Yes, I can be your wife. Long as tó bá ti meet demand mi, why not? I mean, màá fẹ́ pa.
Iṣẹ́ wa iṣẹ́ kú ni o. Kò fẹ̀mí ẹ̀ la kú, kò jẹun kékeré ni. Owó kó máa jẹun kó má bàa kú náà fún wa.
I'm so in love with you.
Ṣé bàbá tiẹ̀ ló ra mọ́tò síbẹ̀ àbí bàbá ẹ ló ra táyà ẹ̀? Tó o bá fẹ́ kú dànù bí èlùbọ́ láyé ẹ̀, tí mo bá pa àṣẹ káṣẹ́ ní lẹ́yìn, o gbọ́dọ̀ yírí ẹ̀ wò.
Igi yóò da, a lè fi dáná, oyọ́ o sọnù. Igi yóò da, a lè fi dáná, oyọ́ o sọnù. Jọ, ìgbà wo lẹ fẹ́ dáná tán?
Èyí méjì lè jọ lọ́ọ̀jì sójọ́, ìwọ nìkan dá jáde. Ẹni tẹ́jọ́ lọ́ọ̀jì, ta ló pa? Tell me, ta ló pa?
Take him away.
Ma?
Oya, Susan. Get into the car!
Mi ò suspect anybody. Ikú ọ̀gá gan kàyéfì ló jẹ́ fún mi.
Ẹ̀yin lẹ lẹ́tọ̀ọ́ àti pàṣẹ náà, bí mi ni mo lẹ́tọ̀ọ́ àti pàṣẹ?
Ìwọ la láṣẹ.
A lè pín anything. Ṣé bẹ́ẹ̀ ni mo sọ?